Ayé wa o, ẹnu gbẹ.
Pastor, pastor.
Ah.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú gbádùn jàre.
Àwa ni ẹ sà.
Ẹ kú gbogbo ẹ.
Àwa ni ẹ, daddy. Ìrere mo mú tọ̀ yín wá o.
Ìrere kí nìyẹn?
Ìrere ti Loom ni sà o.
Loom?
Bẹ́ẹ̀ ni.
Èwo ló tún jẹ́ Loom?
Pay ₦1,000, collect ₦6,000.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, pay ₦2,000, collect ₦12,000 ní sà.
Ah, nínú ayé náà?
Bẹ́ẹ̀ ni daddy, tẹ bá tún wá lówó ẹ̀ tó wọ́ ẹ̀ ṣe kí n dára, pay ₦100,000, collect ₦1 million.
Yé.
Bẹ́ẹ̀ ni sà.
Tí ò sówó jọ?
Bẹ́ẹ̀ ni.
Ha, 100,000.
Bẹ́ẹ̀ ni, 100,000 ní. Tẹ bá ti ní 100,000 báyìí, ₦1 million lẹ fẹ́ gbà.
Ha, ń dẹ kò bọ̀ kó wá dé kò dé asówó lẹ̀ báyìí o.
Daddy, èmi gan oní ₦2,000 mo ṣe ńgbà tí mo rí pé kò sówó lọ́wọ́ mi.
Ẹ ó dà pé owó ṣọ́ọ̀ṣì díẹ̀ kan wà nílẹ̀.
Ẹ a lè lo yẹn náà, a lè lo yẹn A lè lò, kí ló tá a lè lò, a lè lo yẹn náà.
Ṣé a lè lo yẹn náà? Ẹ dúró, mò ń bọ̀. Ẹ dúró, mò ń bọ̀. Mo lélẹ̀ yìí o. So ẹ ṣáà bá mi ṣe, ó ti eyín.
Alright sir. Ẹ má worry, lẹ́yìn a week, ó yẹ ká lè a week náà ní.
A week.
Tá bá ti refer ara láti ti wọ center.
Kò sí wàhálà, ẹ ṣe.
Alright sir.
Ìyíyẹlé rẹ Ọlọ́run ara. Ẹ gbàgbé ọ bàbá ìní ti ẹ̀dá ó ti ẹ̀dá bẹ́ẹ̀, owó á tẹ̀ wá lọ́wọ́ lé.
Pastor.
Ọlọ́run á ṣe ìyanu.
Ah, pastor.
Ẹ kú gbádùn jàre.
Ẹ káàárọ̀ sir.
Ẹ kú gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni sir, daddy, ẹ wò, Loom ti dupe wa o.
Loom ṣe máa dupe wa?
Daddy, Loom ti dupe wa.
Kí lẹ̀ ń sọ lẹ́nu yìí?
Daddy, èmi ni mo dẹ̀ wo kíní ẹ̀ dáadáa o.
Pé kí ni?
Níbi òkè ẹ̀, níbi group yẹn, wọ́n sọ pé if Loom dupe you, don't cry, come to my room, 'cause I will use broom to wipe you away.
Ẹ kí ni ẹ wá kọ wa? Kí ló kọ wa gangan?
Daddy, ẹ wo, orúkọ kò wọ center. Daddy, orúkọ kò wọ center.
Orúkọ kò wá ṣe tí kò ṣe edit sínú ẹ̀.
Daddy, kò wọ center, red yẹn kò wọ bẹ́ẹ̀.
Owó ìjọ Ọlọ́run.
Daddy, daddy, ẹ farabalẹ̀. Daddy, ẹ farabalẹ̀. Daddy, ẹ farabalẹ̀. Daddy, ẹ kò tó ṣẹlẹ̀, má lọ bá yín wá, má bá yín wá 100,000. Daddy, daddy.
Ah, 100,000.
Daddy.
Yé.
Daddy.
Ọmọ ìbàjọ́ jẹ́.
Ẹ gbà mí, ẹ gbà mí, daddy.